Òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ, òun náà sì ní ń bẹ lónìí lópin bàtà ń bẹ abẹ́ àrọ̀ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀ndọ̀ alkiyama. Èyí tí à ń fi rárá wa létí ní òní iná ní pé ní ká dúó gbọ̀n, ká dúó ṣinṣin, ká dúó lórí ìlànà òdodo láì páyà, láì bẹ̀rù. Ilé la ń pè ní istiqama. Àti wá ṣàlàyé síwájú ní Jímọ̀ tó kọjá. Ní táwọn wá ń ṣàlàyé lónìí ni pé ní báwo tiẹ̀ ní a lè jogún istiqama, kí là á ṣe tá a fi wà lórí ní tá à ń pè ní almustaqim. Ó wá pọ̀ nínú rẹ̀ náà ní nǹkan méje tá a sọ lónìí. Àkọ́kọ́ nínú rẹ̀, tawhid, kọ́gbọ́lọ́ngbọ́ ìpè lónìí nìkan ni kò sórogún pẹ̀lú rẹ̀, má mú orogún papọ̀ mọ́ Ọlọ́run ọba. Òun náà ni ẹ̀kọ́ la ilaha illallah. Òun náà ni Ọlọ́run pé àkíyèsí wa nínú àwọn àyà tá a ti ké sẹ́yìn. Ẹlẹ́ẹ̀kejì, kó tẹ̀lé ànábì Muhammad tọwọ́ tẹsẹ̀. Gbogbo àfà, gbogbo ṣéhù, gbogbo ẹni tó bá wò ó la ọ̀nà kan fún ọ tí ìṣe tí òjíṣẹ́ ńlá Muhammad, ó ti sọnù, ó ti sọnù, ó ti dáràn. Ẹlẹ́ẹ̀kẹta, ká máa ń pa ìsẹ̀mí àwọn sàábà òjíṣẹ́ ńlá Muhammad sàlá. Inú rẹ̀ lásọ̀ kan náà wọn ni Mus'ab bin Umair tí a gé ní ọwọ́ lásìkò ogun Uhudu. Àsíá mùsùlùmí olóògbé lọ́wọ́ báyìí, àwọn kẹfìrí wọ́n gé ọwọ́ náà, kò jẹ́ kí àṣẹ ó bọ́ lẹ́lẹ̀, ó fọwọ́ sí gbà, wọ́n tún gé òsì náà. Ó tún rí pé ló ṣe ìgbìyànjú láti rí pé ní ọwọ́ tó ṣẹ́kù kó mú àsíá kó mọ́ bọ́ọ̀lẹ̀ kí wọ́n tó rí ìgbà kó wá tó bọ́ọ̀lẹ̀ lẹ̀ kó tó wá ṣaláìsí. Ọlọ́run wá yìn nínú Alukurani, ó láàánú wọn tá ń pè lọ́kùnrin rijal yìí sàn tẹ́ ń wọ ṣòkòtò lónìí tẹ́ ń pera wọn lọ́kùnrin, àwọn tí wọ́n ní ìmánì tó rinlẹ̀, tí wọ́n wà lórí istikama, tí wọ́n lè fẹ̀mí wọ́n lẹ̀lẹ̀ fọlọ́run ọba. Ẹja máa kà ń pa wọn, ẹja máa bú wọn. Àwọn aláìmọ̀ kan, àwọn alábòsí, àwọn ẹni ń bú sábò òjíṣẹ́ ńlá Muhammad. Ẹlẹ́kẹta, kárí pé láǹkà alukur'an ní gbogbo ìgbà, káwọn máa mọ̀túnmọ̀ ń tàǹkà, káwọn máa fi ṣiṣẹ́. Ẹlẹ́karùn-ún, kárí pé ní ká máa tọrọ àforíjìn gbogbo ìgbà, àforíjìn gbogbo ìgbà. Nínú rẹ̀ náà ní pé ní ká máa ṣàdúà ihdina siratal mustaqim. Ọlọ́run ọba òun náà ní abẹ kó mọ́sá sí àlékún ìmánì ẹnì kọ̀ọ̀kan wa, kó wá sí gbogbo wa lórí àǹtí àwà lórí as-siratal mustaqim. Àmín. We give thanks to all.